Ẹ káàbọ̀ sí orí kan. Ẹ wo oríṣiríṣi fídíò wọn lè tẹ̀ máa play fún. Ẹ wo kí ló ń ṣẹlẹ̀ nínú àwọn fídíò. Gbogbo ìní ẹ máa ní àǹfààní láti gbọ́. Tó bá dé kẹgbà àkọ́kọ́ lè darapọ̀ mọ́ lórí ìkànnì, bá like, kẹ́ subscribe, kẹ́ share àwọn videos wa, kẹ́ bá lè máa jẹ ìgbádùn àwọn content báyìí ní every time tí a bá ti gbé já. Ẹ wo, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀, ká má fi pẹ́ jù, ká má fi àkókò kí a má fi ṣòfò. Ẹ jẹ́ ká sọ ojú abẹ́ ń kù.
Ní ìgbà tí bàbá wa Ọbásanjọ́ wà lórí àlééfà, ó rí pé tí òun bá kọlu Èkó ní ọ̀nà pé agbára wà lọ́wọ́ mi, pé nǹkan máa bàjẹ́, ó fi ọgbọ́n sí kò bá gbé Èkó. Mo sọ ní ọdún kẹta, mo ní mo rí gbogbo party tó wà ní Nàìjíríà àti tí ò tí jáde gba ADC ò tí jáde. Ẹ má sùn, mo fẹ́ gbàdúrà. ADC ò tí jáde gba. Mo ní mo rí àwòrán bàbá Tinubu nínú gbogbo rẹ̀. Olórí wa sọ fún yín pé kò sí party tó bá jáde, APC máa ní machinery sí gbogbo ẹ̀. Machinery yẹn ni wọ́n máa lò láti fọ́ gbogbo party yẹn ní dáìní. Wọ́n máa lọ ilé ẹjọ́, wọ́n máa ṣe lè àwọn ṣàlẹ́lẹ́ lọ. Ṣùgbọ́n nínú ìrìnàjò tó wà nílẹ̀ yìí, machinery ò ní ka o. Ní kankan ní àná, àwọn ọmọ tí wọ́n kó ní north bí abẹ́lé, àwọn ọmọ iléèwé tí wọ́n kó, àwọn bandits, wọ́n dẹ̀ wá gbé wọn, wọ́n dẹ̀ dúgbò wọn. Wọ́n kọ́ lọ wà lórí mẹ́tò, wọ́n fọwọ́ tẹ̀sí. Mo lè lọ bá kí n bá fi hàn gbogbo yóò. Wọ́n wá gbé wọn, wọ́n dúgbò wọn, wọ́n dẹ̀ gbé sí fídíò, wọ́n wà lórí fóònù tábà ní sẹ́kà wọn lè wọ́n. Mi ò lè wò ó, mò ń sunkún ni. Adẹ̀ ní olórí, adẹ̀ ní àwọn olórí ẹ̀sìn, adẹ̀ ní gómìnà, adẹ̀ ní ààrẹ, adẹ̀ ní àwọn àgbààgbà. Àwọn èèyàn lè sọ pé Nàìjíríà is one. Bí a fẹ́ bí a kọ̀, orílẹ̀-èdè yóò pín o. Ẹ̀sà ní ẹ̀sà yóò pín.
Àmín Jésù.
Lágbára ẹni tó ní ayé àtọ̀run, orílẹ̀-èdè yóò pín gẹ́gẹ́ bí ètò Ọlọ́run. Torí pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa Yorùbá yìí kò lè sí gbogbo kan yẹn. Ẹ àwa ẹ ìjọba ní ọjọ́ tẹ̀ ti gbọ́ wàhálà, ní ọjọ́ tẹ̀ ti gbọ́ wàhálà Nàìjíríà, yàtọ̀ sí pé àwọn ará wọn tó wá sí àárín wa yìí, ibo lẹ gbọ́ pé ọmọ Yorùbá àti pé èèyàn lọ pa lọ́lọ́ gbogbo èèyàn kò sí. Nítorí bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá, Ọlọ́run yóò pín wa, Ọlọ́run yóò gbà wá.
Àmín Jésù.
Bó jẹ́ ẹ̀ṣẹ̀ la ṣẹ̀, Ọlọ́run á dáríjì. Ohunkóhun tó bá wù kó lè ṣẹlẹ̀, Ọlọ́run á dáríjì wá. Ọtí mo sọ fún wa, ìrànlọ́wọ́ pín sí ọ̀nà méjì: ibi mímọ́ àti ibi ààrẹ. Àwọn tó wá ìrànlọ́wọ́ lọ sí ibi àìmá tí wọ́n dókè, ohun tá a fi mọ̀ wípé kì í ṣe ìrànlọ́wọ́ ibi mímọ́ ló gbé wọn dókè nínú body of Christ, nínú ìjọ, nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ó tá a fi mọ̀ pé ìrànlọ́wọ́ tó gbé wọn dókè kì í ṣe ti Kristi, òun ni kí wọ́n dókè tán kí ìlú ó má ṣe kí ni kó má lọ́wọ́, kí àlàáfíà ọmọ sí. That is number one. Mo fẹ́ sọ kankan fún wa kí a tó lọ gbàdúrà díẹ̀. Mo sọ ní ọdún bíi 5 sẹ́yìn, bíi 4, kí bàbá wa Tinubu tó kù tàbí ọdún tó wọlé. Mo ní bàbá wa Tinubu, ó jáde láti inú igi ńlá, ó wá ń pàwọ́, ó ń wàásù fún àwọn èèyàn, wọ́n pọ̀, wọ́n yí ibi ẹ̀dẹ́. Ìyàwó rẹ̀ kọ́kọ́ sáwọn olóde, òun náà tó wọ̀. Nígbà tó jáde wá táwọn bọ̀, ó kà bínú wọnú ibi padà, ó kà bọ́ àwọn èèyàn pé ká máa pa àwọn èèyàn lọ. Àwọn sọ́jà bẹ̀rẹ̀ sí wá pa àwọn èèyàn, àwọn ọ̀dọ́ àti bẹ́ẹ̀. Mo wá béèrè ní ọdún kẹrin lọ́hùn yẹn pé, Olúwa, kí ni yóò ṣẹlẹ̀? Kí ni ìran burúkú yìí? Bàbá yìí ṣẹ̀ṣẹ̀ wọ, ó ṣẹ̀ ìdìbò tó fẹ́ afẹ́. Olúwa sọ pé òpin ìjọba ọdún 4 ẹ̀ ni mò ń rí o. Tí a bá gbàdúrà fún 2027 election yìí, láti àkókò yìí lọ, ẹ̀jẹ̀ máa sàn ní Nàìjíríà tá àríwá ẹ̀rí o. A gbọ́dọ̀ gbàdúrà fún ìjọba yẹn, torí ní ìsìn èèyàn mẹ́ta ló ń bínú. Èèyàn mélòó ló bínú? Mẹ́ta. Ìjọba ń bínú, àwọn orogún òwò wọ́n ń bínú. Àwọn wo ni mo pè lórogún òwò? Àtíkù, Peter Obi, Amaechi.
Kwankwaso, bàbá wa Sowore, gbogbo wọ̀nyẹn náà ṣe kí ni o, wọ́n bínú. Gbogbo tẹ́lẹ̀ bínú, kò sí ìyàtọ̀ láàárín wọn àtẹni tí ó wà bẹ́ẹ̀. Ẹni ẹ̀kẹta wo ló bínú? Mi lè kàn yín, ará ìlú náà bínú, gbogbo wa náà là ń bínú. Ó di mélòó? Àwa mẹ́ta là ń bínú ní ìsìn. Àwọn ogbó tí wọ́n fẹ́ gbàjọba káàsì ní ẹni kankan tá fẹ́rẹ́ ń dà fún Nàìjíríà, àwọn bínú. Ìjọba náà, Tinubu, òun náà fún ara ẹ̀ ṣe kí ni? Ó bínú. Àwọn ará ìlú náà à ń bínú, ṣùgbọ́n a ní option. Eléyìí tó sì wá yẹ kí ìjọba àti Tinubu kí wọ́n wò pé kí la lè ṣe láti múnú ará ìlú dùn. Àwọn tí àwọn fẹ́ lu agbára àti ipá, àwọn èèyàn tó wà mọ́ tí í kẹ̀ wọ́n, mo sọ́ọ̀rì láti sọ pé ẹranko bí èèyàn ni wọ́n. Wọ́n ṣetán láti bàjọba yẹn jẹ́. Ó dáa kí Tinubu àti ìjọba kí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùtù sí kí ìtàn burúkú má ba ti orí wọn àti ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ ẹlọ́kọ́lẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ibi tí èèyàn ti máa fi agbára àti ipá ṣe àkóso. Orílẹ̀-èdè tí a máa ń fi ọgbọ́n ṣe àkóso ẹ̀ ni. Hallelujah. Ìyẹn ìkíní tí mo sọ. Ní ọdún kẹta lọ́hùn, mo ní mo rí pé àwọn aláwọ̀n yìí, mo rí ẹ̀jẹ̀ tí inú igbó sàn wá. Bó ṣe ti inú igbó sàn wá yẹn, mo rí pé mo wá pé ẹ̀jẹ̀ wo ló ti gbogbo wá sọ pé ìgbà kan ń bọ̀, àwọn èèyàn wọn yóò ní gbèyàn láti powó mọ́ o. Wọ́n á kà bẹ́yàn, wọ́n á kà máa pa wọ́n síjọba lọ́rùn. Àkókò yẹn ló tó ìgbà yẹn. Ìdí tí Nàìjíríà fi ní ìrànlọ́wọ́ ni ìjọba yẹn ní ìrànlọ́wọ́ wa o. Ẹ jẹ́ kí gbogbo wa dìde ká ṣe kí ni o, ká gbà. Ádà wọ́n ṣe ohun tó dáa àbí wọ́n ṣe ohun tó dáa, ẹ jẹ́ kí gbogbo wa ká gbàdúrà. Orílẹ̀-èdè ní ìrànlọ́wọ́ wa o. Torí pé Bíbélì sọ pé ọkàn ọba àti ìjòyè tàlá ló ní Ọlọ́run. Ìyẹn ìkejì ọ̀rọ̀ mi. Ẹ̀kẹta ọ̀rọ̀ mi kí n tó lọ gbàdúrà fún wa lónìí. Mo rí wọn kọ assassin, assassin, assassin sójú ọ̀run. Mo dẹ̀ rí àwọn àwòrán àwọn kankan ní Nàìjíríà. Tí a bá ṣọ́ra, assassin máa jà láàárín àkókò sí ọdún tó ń bọ̀ tí wọ́n tó parí ẹ̀ lọ́sàn-án. Wọ́n á dẹ̀ pa àwọn akọni kankan. Mo sì sọ sí gbogbo àgbáyé kí January kọ́ ni mo sọ pé mo rí ìyàwó Àjùmọ̀bí, pé mo rí ewu wájú àbúrò ẹ̀kọ́ pé wọ́n set up ẹ̀ o ní ìsìn mẹ́rin kankan tó súnmọ́ sí ẹ rí nìṣù láti jọ́ mẹ́ta tán, bóyá wọ́n parọ́ mọ́, bóyá sọ mo sọ, mo tún sọ eléyìí. Mo rí pé Arẹ́gbẹ́ṣọlá wà nínú ewu, kó gbàdúrà dáadáa. Bákan náà Sowore, mo rí ewu wájú ẹ̀, kó gbàdúrà dáadáa. Bákan náà, hallelujah, hallelujah. Bákan náà à ń bọ̀dé, mo sọ fún wa pé mi ò rí à ń bọ̀dé pé wọ́n gbé. Ṣé wọ́n gbé? Wọ́n gbé o. Wọ́n ti bẹ́ẹ̀ lómi ẹ o kí wọ́n sọ wọn. Mo ní ẹni tí ẹ̀ gbọ́ wọn ṣé dẹ́kùtì wọn tẹ̀ gbọ́. Mo ní mi ò rí à ń bọ̀dé pé wọ́n gbé, wọ́n náà ti gbé dẹ́kùtì wọn. Hallelujah o. Pé ó má ṣe wàhálà síbẹ̀, ó lè wá lọ pátì míì o, ṣùgbọ́n tó bá lè lọ pátì míì náà, ewu wà bẹ́ẹ̀, ewu wà bẹ́ẹ̀, kó ṣọ́ra o. Bàbá tó ń gbé ní Ògùn State yáyè, ewu wà bẹ́ẹ̀ náà fún Kátólì, torí mo rí àwòrán òun àti dípò dínà ń fẹ́ lójú ọ̀run, dípò dínà olóògbé tó kọjá yìí tí wọ́n pa ń gbà náà. Mo rí òun àwòrán méjèèjì ń fẹ́, mi ò dẹ̀ mọ tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n kó ṣọ́ra, kó jẹ́ kí security rẹ̀ pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Eléyìí tá a máa ṣe torí ìdààmú yẹn, Ọlọ́run yóò ṣe ìfẹ̀mí wa gbogbo ẹ̀sà lọ́yà náà. Ẹ máa gbọ́ eléyìí o. Kí lorúkọ gómìnà àwọn ọlọ́sùn yìí? Adeleke. Tí àárọ̀ yìí mi ò rí tó ń gbé o nínú ẹ̀mí o. Ẹlẹ́sàn Ọ̀ṣun, ó lè wọlé òṣùpá, ó lè má gbé ọlọ́kọ́lẹ̀.
Ó lè má débẹ̀ àfi àánú Ọlọ́run nìkan. Mo ọkùnrin tó jẹ kó tó jẹ, kí lórúkọ ẹ̀, Adébóyè gàlú ẹ̀kan ègún náà wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n máa gbàdúrà sí dáadáa ni. 4 years yẹn, bí àbá wò ó ṣe 4 years ló ń lò, Adeleke náà yóò lò 4 years, ẹni tó tún bọ̀ bẹ́ẹ̀ náà yóò tún lò 4 years. Ó máa torí ẹni kẹ́rin kẹ́rin ọ̀ tó lè kúrò ká ẹ̀kọ́ ìlú ìsílẹ̀ eléyìí tí ọ̀fẹ́ pè mí nà ègún burúkú ẹni ègún ọ̀gbà ní ìsọpọ̀ òun lẹ́nu ègún ògbọ̀tẹ̀ ègún tẹ̀lé wọ̀nyẹn. Ẹ pàtàkì fún Jésù. Ó yẹ kí n má sọ kankan lónìí láti lọ gbàdúrà. Ẹ kí n má sọ kankan. Ohun tí mo fẹ́ sọ yìí, ẹ̀kọ́ ilẹ̀, ẹ má gbàgbé. Sórí lẹ́yìn ẹ̀lẹ́sàn wa yìí, ariwo Wike àtàpàpọ̀ kò ní sí ní Nàìjíríà mọ́. Lẹ́yìn òṣèlú ọdún tó lọ yìí, láti sí Nàìjíríà. Ẹ̀sà lè bẹ́ẹ̀ aláwọ̀ ẹ̀rọ kọ́lẹ̀. Ẹlẹ́sàn tá lè fẹ́ ṣe yìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan sì wà, mi ò mọ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ni a tó máa mọ̀ bóyá ẹlẹ́sàn máa wà bí òní sí, àbí ẹni báyìí ló máa wọlé. Ṣùgbọ́n mo sọ ní ọdún kẹta, mo ní mo rí gbogbo party tó wà ní Nàìjíríà tí ò tí jáde bá ADC ò tí jáde. Ẹ má sùn, wọ́n fẹ́ gbàdúrà. ADC ò tí jáde bá. Mo ní mo rí àwòrán bàbá Tinubu nínú gbogbo rẹ̀. Olórí wa sọ fún mi pé kò sí party tó bá jáde, APC máa ní machinery sí gbogbo ẹ̀. Machinery yẹn ni wọ́n máa lò láti fọ́ gbogbo party yẹn ní dáìní. Wọ́n máa lọ lẹ́jọ́, wọ́n máa ṣe lè àwọn ṣàlẹ́lẹ́yà lọ. Ṣùgbọ́n nínú ìrìnàjò tó wà nílẹ̀ yìí, machinery ò ní ka o, yóò dàrú kọjá ibi tí machinery kankan ò ní ṣe kí ni tó lè dúró. That is why orílẹ̀-èdè ní ìdí ìrànlọ́wọ́. Nàìjíríà ní ìdí ìrànlọ́wọ́ lákòókò. Ìjọba bàbá Tinubu ní ìdí ìrànlọ́wọ́ lákòókò. A gbọ́dọ̀ gbàdúrà. Ogun tọ́lọ́run gbé kúrò ní ìgbà Abacha ní Nàìjíríà, tó gbé kúrò nígbà Jonathan, tó gbé kúrò nígbà kó má padà wá lórí ìgbà tí ọmọ wa wà bẹ́ẹ̀. Olúwa yóò wà pẹ̀lú wa. Finally, kò yẹ kí n sọ léyìí, ṣùgbọ́n mo sọ nítorí ìlú Ìbàdàn dáadáa, kì í ṣe nítorí mi ò ríran yẹn sí gómìnà Mákindé, mi ò dẹ̀ rí sí bàbá wa Ọba Ládọjà, mi ò rí sí bọ́, mo rí sí ìlú Ìbàdàn dáadáa ló fẹ́ jẹ́ kí n sọ. Mo rí pé níwájú ààfin, àìtàn ńlá wà níwájú ààfin, àìtàn tó ga. Pléènì tí wọ́n gbé kọ Nàìjíríà tí wọ́n yà wá, ó wà níwájú àìtàn, ó wà lórí àìtàn, ó dẹ̀ gbiná. Ààfin jó, ààfin jó, iná yìí bẹ̀rẹ̀ sí wọ àárín ìlú lọ. Mo fi àkókò yìí bẹ̀ gbogbo ọmọ Ìbàdàn, ìránṣẹ́ Ọlọ́run ní Ìbàdàn, àwọn àgbààgbà ní Ìbàdàn. Ìtumọ̀ tó ló wá sọ fún mi pé federal government fẹ́ fi ìlú Ìbàdàn ṣe ẹlọ́pọ̀ra ilẹ̀, wọ́n fẹ́ fi ṣe battlefield ní ẹ̀lẹ́sàn wa yìí. Irú wàhálà tó ṣẹlẹ̀ níbi 1973 tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, àfi tí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run nílùú Ìbàdàn, àwọn ọmọ Ọlọ́run dẹ̀ bá pawọ́ pọ̀, tá bá gbàdúrà, tá bá gbàdúrà. Èkíní, kí àwọn tó jẹ́ àgbààgbà ìlú Ìbàdàn àti kábíyèsí àti gómìnà, kí wọ́n rò pé, kí wọ́n rí pé ìjọba máa lọ ápùn ìlú àti ọmọ onílù. Wọ́n fẹ́ fi òṣèlú gba àfi tí mo rí yẹn, wọ́n fẹ́ fi òṣèlú, wọ́n fẹ́ fi òkùnkùn àgbáyé fẹ́ fi òṣèlú láti bá ìjọba bàbá wa Ládọjà, wọ́n fẹ́ fi òṣèlú tarnish ẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ fi òṣèlú bà òpin ìjọba Mákindé jẹ́. Ó wá kù sọ́wọ́ àwọn alágbára ibẹ̀ nìbàdàn kí wọ́n má fi òṣèlú ba ìlú Ìbàdàn jẹ́ o, torí Ìbàdàn jẹ́ center of Yorùbá land. Ọkọ bá rẹ̀ ti affect Ìbàdàn, affect gbogbo ọmọ Yorùbá. Kí ààrẹ Tinubu kẹ̀ kó dẹ̀ fi ọgbọ́n ṣe, kó mọ̀ pé ilé ní Ìbàdàn o. Kí lè ní tí mo fi sọ bẹ́ẹ̀? Ẹ máa sùn. Kí lè ní tí mo fi sọ bẹ́ẹ̀? Ní ìgbà tí bàbá wa Ọbásanjọ́ wà lórí àlééfà, ó rí pé tí òun bá kọlu Èkó ní ọ̀nà pé agbára wà lọ́wọ́ mi pé nǹkan máa bàjẹ́, ó fi ọgbọ́n ṣe, kò bá ní Èkó jẹ́. Torí tí Ọbásanjọ́ bá fẹ́ gba Èkó ní ìgbà yẹn, yóò lọ agbára, yóò ṣe kí ni, yóò gbà á. Ṣùgbọ́n kí ilẹ̀ Yorùbá má bàa bàjẹ́, kí ó bàbá Tinubu kó rántí ìgbà yẹn o, kó jọ ní ìyọ́nú Ọlọ́run, kí wọ́n má dá iná wàhálà ńlá sílùú Ìbàdàn tí ìtàn rẹ̀ ò ní tán láéláé, kí wọ́n fọwọ́ àti bàbá Tinubu àti Mákindé, bàbá Mákindé àti bàbá ọba Ládọjà, kí wọ́n fọ́n ṣẹ́ o nítorí orúkọ ọjọ́ ọ̀la. Ẹ má gbàgbé pé mo sọ wípé ìrànlọ́wọ́ máa ti di méjì wá. Ìrànlọ́wọ́ máa ti, that is Psalm 20 verses 2. Ìrànlọ́wọ́ máa ti di mímọ́ wá, ìrànlọ́wọ́ máa ti di àìmọ́ wá. Bí ẹ bá ti rí ìrànlọ́wọ́ tó ti di àìmọ́ wá, ìbá ìjẹ́ pásọ̀, body of Christ, orílẹ̀ ẹnikẹ́ni àbí ọba ẹnikẹ́ni tó bá ti lè dé ipò kan tí ìlú ò bá ti rọgbọ, ìrànlọ́wọ́ tó fi débẹ̀, ìrànlọ́wọ́ la fi dókè, ṣùgbọ́n ìrànlọ́wọ́ tó fi débẹ̀ kì í ṣe ìrànlọ́wọ́ ibi mímọ́. Ẹni ipòkípò téèyàn bá ti lè acquire tó ti débẹ̀, when there is no peace, ìrànlọ́wọ́ tó fi débẹ̀ kì í ṣe. Tí ẹ bá wò ó láti ìgbà tí ọ̀gá ọlọ́pàá tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ yìí, ẹni pé láti tí wọn tí a bá gbàdúrà fún, ẹni pé láti ìgbà tó ti jẹ yìí, wàhálà, àwọn wàhálà kan ṣe kí ni o, ó lọ lẹ̀. Bí ẹ bá ti rí ẹni tó fi ìrànlọ́wọ́ ibi àìmá dókè ògbé, immediately tó bá ti dókè, everything will become scattered, there will not be peace there. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi ìrànlọ́wọ́ ibi mímọ́ dókè, àlàáfíà ṣe kí ni o, àjọba, nǹkan rere á dé, ayọ̀ á dé, ìṣọ̀kan dé, àwọn aláboyún wa máa bí wẹ́rẹ́, àwọn àgá máa, àwọn ọ̀dọ́ wa. That is why bí bàbá wa Tinubu bá fẹ́ ṣe àṣeyọrí nínú ìjọba yìí, tó bá dẹ̀ fẹ́ ní ọjọ́ ọ̀la nínú ìjọba yìí, gbọ́ o, wọ́n tó ń sùn, tó bá fẹ́ ṣe àṣeyọrí, number one, gbogbo tó bá mọ̀ láti fi wá àlàáfíà pẹ̀lú àwọn ará north, kó wá àlàáfíà pẹ̀lú wọn. Tó bá lóun fẹ́ máa bá wọn jà, òun fẹ́ lágbára lé wọn lórí, àwọn ará north, ìjọba lè wà lọ́wọ́ Tinubu àti ipò, ṣùgbọ́n májẹ̀mú Nàìjíríà àti àdìtú Nàìjíríà, ọwọ́ wọn lọ́wọ́. Gbogbo tó bá mọ̀ àwọn ló dídébẹ̀ tó dẹ̀ débẹ̀, ta ló gbé débẹ̀? Àwọn náà ló gbé débẹ̀. Kó má tẹ̀lé ariwo tí àwa ilẹ̀ Yorùbá pa yìí o. Tó bá lóun fẹ́ bá wọn tọwọ́ sí ṣòkòtò, wọ́n ti bàbá yẹn jẹ́ náà, ọ̀rẹ́ mi náà, tó bá jẹ́ pé ẹni tí ò yé yé, wọ́n mọ̀ pé wọ́n ti bàbá yẹn jẹ́ fún. Ṣùgbọ́n tó bá lóun fẹ́ bá wọn fà á, á máa bàjẹ́ sínú o. Kí gbogbo àwọn àgbà Yorùbá kan bá bá sọ̀rọ̀, gbogbo tó bá mọ̀ kó lè fi wá àlàáfíà pẹ̀lú wọn, kó wá. Tí yóò bá ti ṣe, ẹ lọ wo òpin. That is number one tó bá fẹ́ ṣàṣeyọrí ìjọba yìí. Number two, tó bá fẹ́ ṣe àṣeyọrí ìjọba yìí, ó pe gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ó bá wọn ṣe ìpàdé pé kólúkúlùkù kó fún un ní ìmọ̀ràn tí í ṣe ìmọ̀ràn ẹlẹ́nu méjì, kí wọ́n forí adé gbàdúrà fún àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí wọn ò tí ì sọ ìjọ àti orílẹ̀-èdè bí òwò. Ìyẹn ìkejì. Ẹ̀kẹta, kó rántí pé gbogbo iléeṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá ló ti go down, kó bá wa gbé dìde. Ẹ̀kẹrin, Yorùbá ò lọ́nà, kó rántí ọ̀nà wa. Àkárùn, hallelujah. Àkárùn, ilẹ̀ Yorùbá ò níná, kó rántí electricity wa. Ẹ̀kẹfà tó parí ẹ̀ sí èkeje. Ẹ̀kẹfà, tó bá jẹ́ àwọn orogún òwò yìí ló sì ń kó sínú òṣèlú ẹ̀, gbogbo wọn pátá wọn ò ní legacy.
Tí òun ní bọ̀ wọ́n fẹ́ dé ipò tí bàbá Tinubu kankan ṣe kí ni tó dé. Tó bá jẹ́ àwọn owó kago yìí ló sì fẹ́ lò, kò lè láti yọrí sí. Ó better kẹfà kó lọ mú àwọn new era, àwọn ọmọ wọn tó wà ní ìlú òyìnbó tí wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run díẹ̀díẹ̀, ó bring new politician yàtọ̀ sáwọn alágbàákò wọ̀nyí táwọn kankan ò lè wọ, wọn ò lè wọ ilé, wọn ò lè wọ local government wọn débi ìlú wọn. Kò sí tó bá lè ṣe àwọn kan mẹ́fà wọn tí ó dẹ̀ wá gba Kristi ní Olúwa àti Olùgbàlà, tó gba àlàáfíà láì tó gbà kí Ọlọ́run kankan bá wọn ṣèjọba rẹ̀, yóò rà sí lórí. Ṣùgbọ́n tó bá ti ṣe, ẹ lọ kọ òfin lẹ̀. Epo tí ẹ rà yìí, nígbà tí ìjọba ẹ bá padà wọlé, mo rí wọ́n kọ́kọ́ kọ 2,500, mo rí pé wọ́n tó wá kọ 5,000. Ẹ lọ kọ́ bí ìjọba ẹ bá padà wọlé, tí wọn ò bá gbé gbèsè ká gbàdúrà dáadáa, mo rí pé nínú ìjọba yẹn a máa, mo rí wọn kọ nínú filling station, wọ́n kọ 2,500, kò pẹ́ wọ́n tó kọ 5,000. Wọ́n lè máa send owó. Ẹ̀rọ kọ́ ilẹ̀, wọ́n máa send owó. Tí ìjọba yẹn bá padà wọlé, wọ́n send àwọn owó. Ẹ kọ́ ní ilẹ̀, ẹ má jọ parẹ́ títí láéláé. Ìdí tí a gbọ́dọ̀ fi gbàdúrà fún ìjọba yìí àti orílẹ̀-èdè yìí àti àwa yẹn, ọdún ilẹ̀ ìjọ ọdún tí ọ̀pọ̀ àwọn máa jáde láyé, ká gbàdúrà ìràwọ̀ kankan tí ò bá tó àkókò, Ọlọ́run dáàbò bò wá. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Finally, à ń parí àjọ̀dún ìmúṣẹ ní àárọ̀ yìí, ní àárọ̀ yìí. Ọ̀pọ̀ máa ṣe tán gbogbo ọ̀sán mi ẹ dìde lórí ẹsẹ̀ wa. Ìwé kan sọ̀rọ̀ nínú ìwé, kí a tó lọ gbàdúrà. Ìwé kan sọ̀rọ̀ nínú ìwé Psalm 71:12, Psalm 71:12, ó pé Ọlọ́run má ṣe jìnnà sí mi, Ọlọ́run mi yára sí ìrànlọ́wọ́ mi. Ìrànlọ́wọ́ jẹ́ ohun tó gbọ́dọ̀ yára kankan ní ìkòríta tá a bá ti ní ìlú rẹ̀. Ẹ wò kankan kí a tó lọ gbàdúrà. Psalm 68:19, Psalm 68:19. Olùbùkún ni Olúwa ẹni tí bá wa gbé ẹrù wa lójoojúmọ́, Ọlọ́run ìgbàlà wa. Pàtẹ́wọ́ rẹ fún Jésù. Sá eré wá síwájú gẹ́gẹ́ bí ọmọ náà. Sá eré wá síwájú. Sá eré wá síwájú. Ẹni tí bá wa gbé ẹrù wa, ìrànlọ́wọ́ ojoojúmọ́. A ní ìrànlọ́wọ́, a ní ìrànlọ́wọ́ ìgbà àti àkókò. A ní ìrànlọ́wọ́ ọdọọdún. A dẹ̀ ní ìrànlọ́wọ́ kú lónìí lọ́la akúdárí. A dẹ̀ ní ìrànlọ́wọ́ ojoojúmọ́. Bí èèyàn bá pàdé ìrànlọ́wọ́ ojoojúmọ́, ẹni tí bá wá gbé ẹrù wa ní ojoojúmọ́. Tó bá jẹ́ pé abánigbẹ́rù lónìí sọ ẹ́ lẹ̀, ìrìnàjò yẹn lè má ṣe kíni, lè má yẹ. Hallelujah. Ẹnáwó, ẹnáwó, ẹnáwó. Àdúrà ọpẹ́ àkọ́kọ́ tí ọba àwọn bá fi sí mi lọ́kàn. Ẹnà Olúwa, mo dúpẹ́ pé nítorí òun yìí, wàá sí ìwé kan mi, wàá dẹ̀ sí ìwé kan orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí òní wàá ṣe kí ni? Ìdí tá a gbọ́dọ̀ fi gbàdúrà ní nítorí pé bí ò bá kàn wá, àwọn èèyàn wa wà ló káàkiri o. Wọ́n á kó àwọn ọmọ wa, àwọn ọmọ tó lọ ṣe JAMB, ó wà ní ìṣó. Àwọn ọmọ ọlọ́mọ tó lọ ṣe kí ni o? Ní ìsín, bí àwọn ọmọ bá wọlé yunifásitì, ibi gbogbo ní àfi ká bá fẹ́ ṣe NYSC, ibi tó wù wọ́n náà lè ṣe kí ni ní Nàìjíríà. Ní ìsín, ìlú òde ṣe kí ni kò rọgbọ. Mo rántí ọdún tó kọjá sí kí ni sábà ti sọ pé bí àná gbọ́ máa lọ, àtẹ̀wá lọ máa pírẹ̀sì bọ́ọ̀tì bẹ́ẹ̀ ìjọba wa gbé. Ẹ bá wa gbé torí pé ẹ̀rù ń ba ara ló ń ṣe kí ni o. Kò sí àlàáfíà. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Olúwa, mo dúpẹ́ o pé nítorí àárọ̀ yìí o, wàá ránṣẹ́ ìrànlọ́wọ́ sí mi, wàá sì ran Nàìjíríà náà lọ́wọ́ yá. Nítorí àárọ̀ yìí, mo dúpẹ́ pé wàá rán ìrànlọ́wọ́ sí mi, wàá sì síwèé ìrànlọ́wọ́ kàn mí láàárọ̀ yìí, wàá síwèé ìrànlọ́wọ́ kan orílẹ̀-èdè yìí. Jésù Olúwa. Ẹgbẹ́ owó ayọ̀ wàá gbàdúrà.
Ọwọ́ lórí. Ṣé ẹjọ́ wá ní? Kí ló ṣe? Ògbó Yorùbá. Òun á bẹ̀ lọ kí tó lọ sùn. Kí tó lọ sùn. Tó bá mà pé òun kù. Irú ọ̀yà láàárọ̀ tó wá tó lọ sùn. Ẹ̀yin ó sùn lórí ẹ̀. Ẹ má wọlé, ẹ má wọlé, wọ́n ti di bọ́mọ̀ gbé. Hallelujah náà. Hallelujah. Ẹnikẹ́ni tó bá ń sùn, tó bá mọ̀ pé òun kùn, ó yẹ ó jókòó ní kó máa sùn. Àwọn èèyàn mi kan wà mí, àwọn èèyàn mi kan wà mí, bàbá wọn, ìyá wọn lórí lọ́wọ́. Ọlọ́run ran òbí wọn lọ́wọ́, wọ́n kàwé, wọ́n ṣe gbogbo ẹ̀. Kì í ṣe pé wọ́n lówó fi kàwé. Wọ́n lè ṣe ìwé wọn tí ààrẹ ṣe. Táwọn ẹ lè gbé bá ká máa sùn. Ẹ sẹ́lẹ̀ tó kí owó wà gbogbo ọ̀nà ló ṣe láàbẹ̀rẹ̀ ṣe. Bọ̀mọ̀ mà kó tóbi ṣíṣe láàbẹ̀rẹ̀. Tí ìyẹn lè wọ́ sórí àwa tí sórí àwa kan wà tó jẹ́ pé àwa tí a tẹ́ bá rí àwọn èèyàn gidi wọn ẹ̀ sùn ní àdúrà. Tẹ́ bá rí àwa tí ó jẹ́ pé a ti gbà pé àlọ́jọ́ ọ̀la pé ibi afẹ́ kú sí nìyẹn, àwọn máa sùn ní àdúrà. Táwọn yẹn lè sùn ní ìsìn lórí wọn wojú wọn káàkiri. Wọ́n bẹ̀ kì í ṣe bí náà a ti wálé láwọn ti wá wọ́n tuntun wá wọ́n tuntun lọ. Ọ̀nà wọn yìí wọ́n bá fẹ́ sùn kó máa sùn. Wọ́n bóyá kí n lọ gbé mattress wá sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá mẹ́sàn-án mo máa lọ gbé mattress wá. Ẹ máa sùn náà wọ́n á tẹ̀ níyàwó náà wà á lè sùn pẹ̀lú ẹ̀ náà. Kò sí lè tó kàn mí. Náwó ẹ̀. Ẹ pe orúkọ Jésù tó bá jẹ́ tẹ́lẹ̀ ni. Ẹ̀yin náà ti màmá máa ti wọ́ ká ṣùgbọ́n ní ìsín wọ́n fi everybody lẹ̀ torí ìtí ń ṣe mí èmi náà mo fẹ́ kí n fèsì orí mi ni torí bí nǹkan bá lọ sàbá àwọn náà Ọlọ́run ti mú dáàbì lọ́ọ̀ tí mo wàhálà ìṣèbó náà ní kí ló dé wàhálà ní ìfẹ́ kájá kọ́ lọ́ọ̀ mú mi ní ìsìn Ọlọ́run mo ti wà ní Ọlọ́run kọ́lá má tó mú mi. Ẹ náwó ẹ gbé ẹsẹ̀. Hallelujah. Hallelujah. Bó ṣe tó yìí ní àná mo láti pe àwọn èèyàn mi, mo láti ṣe voice note sáwọn èèyàn mi bíi méjì pé bí méjì sí mẹ́ta, mo láti pè wọ́n pé ẹ jọ̀ọ́, ebi ń pa mí o, ebi ń pa mí serious. Mo láti pe àwọn èèyàn mi pé ebi ń pa lọ́sílẹ̀ àkókò lọ́sílẹ̀ mẹ́ta. Mo láti pe àwọn èèyàn mi pé bí méjì sí mẹ́ta pé ebi ń pa mí o. Ọ̀tọ̀ dẹ̀ ni ọ̀tá mi dáhùn láti sọ pé ebi ń pa mí o. Ha, daddy, ebi kẹ̀, ebi kẹ̀, ah ah, ebi kẹ̀. Bàbá mi kódà hallelujah. Níbi tá a gbàdúrà dé, ebi sì ṣe kí ni o, ó sì pa wá. Kí wọ́n kó wá máa ṣe kí ni, kó wá gbàdúrà. Ẹ máa wọ ẹ pé orúkọ Jésù. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ bíi mẹ́ta sí Nàìjíríà. Ìrànlọ́wọ́ tí yóò yí ìran ibi dànù lórílẹ̀‐èdè yìí àti lórí mi, Olúwa rán sínú rán jáde láàárọ̀ yóò yá. Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ìran ibi ó ṣẹ. Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ìran ibi ó ṣẹ o. Olúwa gbé dìde láàárọ̀ yìí o. Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ìran ibi ó ṣẹ lórí ayé mi o. Olúwa gbé dìde fún mi láàárọ̀ yìí o. Jésù Olúwa wa. Nílé oyóyóyá náwó náwó náwó. Bí ẹ bá tó ráyọ̀ bí ìtọ́ bá sùn, wọ́n nìkan gbé jáde. Wọ́n nìkan gbé jáde. Náwó náwó náwó. Ẹ bá lẹ́nu míì tó bá tó sùn, màá ní ká ti jáde fún ọmọ sọ̀tọ̀. Kò sí wàhálà. Hallelujah. Kì í ṣe tipátipá. Wọ́n ẹ̀ fi tipátipá sórí ẹni bá fẹ́ ní máa ṣe kí ni. Ẹ náwó, ẹ náwó, ẹ náwó, ẹ torúkọ Jésù. Wọ́n ti wọ́n náà àdúrà ní ọ̀hún. Ìrànlọ́wọ́ ojoojúmọ́. Ẹni tí bá wa gbé ẹrù wa ní Ta ló ní ìrànlọ́wọ́ yẹn?
Ojoojúmọ́.
Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ o. Ìrànlọ́wọ́ tí mo pè é. Ẹ pé orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dákúdáyé ti sú mi o. Àgbélébùú mi làwọn ọmọ. Àgbélébùú mi ni wọ́n. Ẹ jẹ́ ìjagun ẹ̀kẹ́ tó tẹ́rí gba sọ. Torí ìtọ́jú mi rí.
Mi fẹ́ kójú wọn ṣe kí ni? Bí n bá bọ́ wọn sí òhò láàárín gbangba yìí, òjò pa wá tí gbogbo èèyàn wò wá ní òhò, tí ìrànlọ́wọ́ wá wọ ọjọ́ ọ̀la wa lásán, ó dáa jù pé kí n kú tán tàbí káwọn wá máa rìn òhò ayé ká máa rìn ara ayé. Ìrànlọ́wọ́ ni ò sí tí ẹrú fi ń dọba. Ìrànlọ́wọ́ ni ò sí táfúnni fi ń tọrọ. Ìrànlọ́wọ́ ni ò sí tí alára tó fi ń wòran àrà alára. Ìrànlọ́wọ́ ni ò sí tí ológo fi ń gbénú aginjù. Ọ̀rọ̀ ìrànlọ́wọ́ ló tì tí oníran fi ń wòran ìran. Ìrànlọ́wọ́ ló lọ tí ẹni àpèsè wá dẹni tí ń ṣe èèyàn. Ìrànlọ́wọ́, ọ̀rọ̀ ìrànlọ́wọ́ ló tì tí ẹni ó yẹ kó máa yin Ọlọ́run ṣe kọrin ogun. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí mú ní gbàgbé ìyà. Ìrànlọ́wọ́ tí mú ní gbàgbé àná pátápátá. Olúwa dájọ́ ẹ̀ fáyé mi láàárọ̀ yóò yá. Ayérayé, ayérayé, ìrànlọ́wọ́.